Ẹ káàbọ̀ padà orí ètò Ojúrí náà láwa o lórí tẹlifíṣàn Orísun, amóhùnmáwòrán alára àgbàyídá. Barrister Níyì Ọládùn, ẹ ń bá ọ̀rọ̀ kan lọ ká tó lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Mo fẹ́ kẹ́ ẹ fìdí ọ̀rọ̀ yín gúnlẹ̀.
Ẹ ṣe púpọ̀. Mo ń sọ nípa àwọn suspects ní police station level. Mo sọ àwọn ẹ̀tọ́ tán ní lábẹ́ òfin. Òfin tiẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé even after that 24 hours, òfin sọ yìí pé that person must be released unconditionally.
Láìsí pé ó bá tiẹ̀ fi kankan lẹ̀.
Even kó má rí èèyàn kò, òfin ò sọ yìí pé kẹ́ ẹ fọlọ́pàá lówó béèlì.
Torí mo sì ń bọ̀ abẹ́ yẹn, á rí i pé lọ́pọ̀ ìgbà wọ́n kọ sí àgọ́ àwọn ọlọ́pàá báyẹn pé bail is free, bail is free. Bẹ́ẹ̀ bá débẹ̀, bẹ́ẹ̀ tẹ́ bá lẹ fẹ́ gba ẹni tí wọ́n mú sílẹ̀ tí wọ́n fẹ̀sùn kàn, ó máa gbọ́ bail ò free lọ́dọ̀ tí a o.
Interpretation òfin pé that person should be released unconditionally òun ni wípé bail is free. Ṣe get the point mi? Ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti máa demand pé kóun tó release ẹyẹ báyìí ní kẹ́ ẹ mú wá. Ṣùgbọ́n èmi àti yín àmẹ́tọ́ wa. Tọ́lọ́pàá bá ti sọ fún yín pé iye báyìí ní kẹ́ ẹ mú wá, ẹ sọ fún pé ẹ ní owó, pé òfin sọ wípé Bẹ́ẹ̀ ni.
kí n mọ́ fún ọ lówó.
Now, tó bá wá ti ṣe bẹ́ẹ̀, ẹ lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà tó wà ní tòsí ọ̀dọ̀ yín, ẹ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún, ẹ sọ ìgbà tí wọ́n ti mú ẹni yẹn, ẹ sọ ìgbà tí wọ́n ti tì í mọ́lé, ẹ sọ condition tó ń gbé yín sí.
Ẹ gbé yín sí.
Tẹ́ bá ti ṣe yẹn, lọ́ọ̀yà yẹn á gbégbèsè lọ́jọ́ yẹn gangan. Wọ́n lè bá yín file application yẹn sí court. Ẹ serve ọlọ́pàá, ẹ serve commissioner of police. Even irú ọlọ́pàá tó bá dánrú ẹ̀ wò, ó yẹ fún dismissal, because ibi tí corruption ti bẹ̀rẹ̀ nìyẹn.
Tó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Òfin ò sọ yí pé you must demand for anything before you release that person. Now, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin àtàwọn ará ilé ni pé owó tí ọlọ́pàá ń gbà yẹn, àpò ta ló ń lọ?
Àpò ara wọn ni.
Sápò ìjọba ni.
Sẹ́yìn ò gbọ́ pé ọlọ́pàá bímọ ni.
So that means pé that means pé owó tẹ̀ ń fún wọn yẹn gan is illegal, kò bófin mu rárá rárá.
Ọlọ́pàá bímọ lè.
Ààyè ọ̀tọ̀ pé ẹ tiẹ̀ ṣeun, ẹ gbà, ẹ má bínú.
Ẹ má bínú.
Ìyẹn wà o, ìyẹn wà.
Kò síbi tí ṣe ò sí.
Pé ẹ gbà, ẹ má bínú, ṣùgbọ́n kó máa sọ wípé ẹ lọ, wọn ò tiẹ̀ wá ní sọ ọ̀rọ̀ owó kékeré, 150,000, 200,000. Ìgbà míì máa béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá yìí pé ẹ gbọ́n ná, àwọn owó yìí, kí lẹ fẹ́ fi ṣe? Tí wọ́n bá ti béèrè owó yẹn lọ́wọ́ yín jọ mi, tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe tẹ́ bá fẹ́ ṣe dáadáa, ẹni kó fún yín receipt, tàbí kẹ́ ẹni kó kọ kíní síbẹ̀ yìí pé kó kọ pé "I collected the sum of so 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 for the bail of Mr.
Gẹ́gẹ́ bí owó béèlì. Láìsẹ̀ tó lọ ra aṣọ lọ́jà.
So so so." Ẹni kó kọ bẹ́ẹ̀.
Kó dẹ̀ sáyìn sí.
Tó bá ti kọ́, even kó jẹ́ 1 million ẹ̀ fún wọn ò ní kọ́.
Ẹ ṣe púpọ̀. Barrister Níyì Ọládùnní, ìṣẹ̀lẹ̀ yìí tún mọ́ sábà ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà. Nígbàkúgbà tá a bá rí ẹnìkan tó ṣẹ̀ sófin, tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ lábẹ́ òfin, tí àwọn ọlọ́pàá bá fẹ́ lọ múrú ẹni bẹ́ẹ̀ nílé, fún àpẹẹrẹ, bóyá ọmọ ló ṣẹ̀, tó ra ti sọ̀rọ̀ náà rí lórí ètò yìí, àmọ́ àmọ́ sọ náà ni o títí tí wọ́n fi gbọ́. Bóyá ọmọ ló ṣẹ̀ tí wọn ò bá ru ọmọ bẹ́ẹ̀ nílé, tó pé bàbá rẹ̀ ní bàbá wọn á mú bàbá wọn á ní gbọmọ yín bá dé, á fi yín lẹ̀. Bóyá ìyá ló bá ṣẹ̀ tí wọn ò bá ìyá ńlé, tí wọn bá bàbá wọn ò mú bàbá wọn ní pé ńgbà ìyàwó yín bá dé, á fi yín lẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ìyàwó ló bá ṣẹ̀, tó yẹ pé bàbá ó rá láwọn nǹkan yìí wọ̀nyí tí wọ́n sábà ṣe, bí ká máa mú há ká máa fi pààrọ̀ bí, ká máa mú ká fi máa pààrọ̀ bí, pé ńgbà tí ẹ̀ńtá ó ṣẹ̀ gangan bá tó dé láàtò òfin ilẹ̀ sí òfin faramọ́rú eléyìí, ká máa fi ra wa pààrọ̀ ara wa nínú sẹ́ẹ̀lì.
Ẹ ṣe púpọ̀. Ṣe rí nǹkan tí ò bófin mu pátá gbáà ni. Criminal offence is personal. Ìka tó bá ṣẹ̀, òun lọ́ba máa ń gé.
Ẹ wá ní pé ńgbà ọkọ ti ṣẹ̀ o, ìyàwó rẹ̀ lẹ́ bá ń lé, ẹ wá mú ìyàwó pé ńgbà ọkọ rẹ̀ bá dé
Irú ọkọ tẹ́ ẹ lọ mú láìṣẹ̀, you have infringed upon his own fundamental right.
Kábíyèsí.
Ó dẹ̀ lẹ́tọ̀ọ́. In fact, lábẹ́ òfin, irú ọlọ́pàá tó bá dán irú ẹ̀ wò, ó yẹ fún dismissal.
Pé kí wọ́n lè kúrò lẹ́nu iṣẹ́ ọlọ́pàá pátápátá.
Bẹ́ẹ̀ ni. Because a ní kẹ́ ẹ dáàbò bo aráàlú ni.
Eégún rẹ̀ ò sì gbọ́dọ̀ sẹ́mọ́ bíkíbí.
Bẹ́ẹ̀ ni, a ní kẹ́ ẹ dáàbò bo aráàlú ni, a sọ pé kẹ́ ẹ fìyà jẹ wọ́n. Ọkọ tẹ́ ẹ lọ mú yẹn, ẹ̀ṣẹ̀ wo ló kà sóhun lọ́rùn? Ṣé ẹ̀ṣẹ̀ pé ó fẹ́ ẹni tí ó ṣẹ̀ ní àbẹ̀wò? Òfin sọ wípé ẹni tí ó bá ṣẹ̀, òun ni kẹ́ ẹ lọ mú.
Section 34 sọ wípé yes, everybody has right to personal liberty, òmìnira ara ẹni.
Òmìnira ara ẹni.
Now, tí mi ò bá ṣẹ̀, ẹ lè wá mú mi pé torí pé nìkan ṣẹ̀, kò bófin mu. Tẹ́ ẹ bá dẹ̀ dánrú ẹ̀ wò, kírú ẹni bẹ́ẹ̀ ṣàkọ̀ ti lọ sọ́dọ̀ lọ́ọ̀yà kan, ó sọ fún wọn pé ẹ má bínú, jẹ́jẹ́ mi mo jókòó sílé o, wọ́n ní ọmọ ló ṣẹ̀ o, wọ́n dẹ̀ wá mú mi, wọ́n tì mí mọ́lé o. Àkọ́kọ́, ọlọ́pàá tó bá dánrú ẹ̀ wò, ó yẹ fún dismissal. Ẹ máa petition ẹ̀ sí IG straight, ẹ má bàa dúró nítòsí, ẹ petition ẹ̀ sí office IG straight. Lẹ́yìn ìyẹn, ẹ sue ẹ̀ sí court fún damages for infringing on your right. Nígbà àwọn ìgbésẹ̀ tá a lè gbé nìyẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá mú ẹ eléyìí torí ibi tó dẹ̀ yẹ pé at the end of the day, owó náà lẹ́tún lọ san fún wọn tẹ́ fi bail e tí ó ṣẹ̀.
Tí ó ṣẹ̀.
Tó bá tún dọ̀la, wọ́n á tún mẹ́lòmíì náà bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí táwọn ọlọ́pàá kò fi mọ̀ pé kìíní yóò bófin mu. Ẹ constitution yìí, gbogbo wa ló wà fún. Ṣẹ́rí tí gbogbo Nàìjíríà bá ní copy constitution, especially chapter 4 of the constitution that deals with the fundamental rights, ṣẹ́rí gbogbo àwọn òfin tó wà ńbẹ̀, àwọn ẹ̀tọ́ tó wà ńbẹ̀ yẹn they are not negotiable.
tó jẹ́ ẹ̀tọ́ aráàlú ní.
They are not negotiable. It's a confirmed right. Kì í ṣe pé a máa negotiate ẹ̀ pé Òun kò ṣe é ná, ilẹ̀ kò ṣe é ná rárá rárá.
Tí wọ́n ná.
Right wa ni, you guide it jealously, it's your right. Tọ́lọ́pàá bá ń ṣe yín ní gidigidigidi, you have right to ask them questions. Wọ́n á kó yín ní gidi pápámọ́ra ṣe gbogbo ẹ̀, but gbogbo wa, èèyàn mélòó ló ráyè láti pursue right ẹ̀? Àwa tá a jẹ́ lọ́ọ̀yà, àwọn mẹ̀kúnnù ló ràn wá lọ́wọ́. Tẹ́ bá tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ lọ police station, tẹ́ bá ń sọ fún wọn wípé à tọ́lọ́pàá bá ń gbé wọn sí condition tó le, bóyá wọ́n ní kán lọ mú 200,000 wá, kìíní kìíní kan, tí lọ́ọ̀yà bá ń sọ fún wọn wípé, "Ah no, you cannot demand so much money from them," tó bá yálà àwọn ará mẹ̀kúnnù máa sọ fún yín pé
200,000 wá. Ẹ ṣáàjà fi lẹ̀ kẹ́ já lọ.
Ẹ lọ dúró síta náà, à ń bọ̀. Wọ́n á lọ bá àwọn ọlọ́pàá yẹn, wọ́n á negotiate.
À ń bọ̀. Ìyẹn túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú gan
Now, kí ni lọ́ọ̀yà fẹ́ ṣe nírú situation yẹn? So àwa náà lọ̀tá ara wa. So bó ṣe jẹ́ nìyẹn.
Àmọ̀ràn nìyẹn jẹ́ fún àwọn aráàlú pé kí gbogbo wa gan ká mọ̀ ẹ̀tọ́ tá a ní lábẹ́ òfin. Ìyẹn ṣe pàtàkì jù, kí àwọn ìjọba náà sì gbìyànjú, àwọn tó bá jẹ́ kàńdá nínú rẹ̀ sì, kí wọ́n gbìyànjú kí wọ́n rí i pé wọ́n ṣe kí ni, wọ́n yọ wọ́n kúrò, torí pé àwọn kan bẹ tí wọ́n ń tìdí ta ẹrẹ̀ sí iṣẹ́ ọlọ́pàá, sí oyì àti ògo tó wà níbi iṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, torí pé a ti mú rí lọ́pọ̀ ọgbà bàbá rí i pé ọlọ́pàá kan ṣẹ̀ ní ìpínlẹ̀ kan, pé ó yìnbọn ní yìnkúyìn tó pààyàn, alọ́láàrí à ní padà gbábọ̀ rẹ̀. Nígbà bàbá gbọ́dọ̀ mọ̀ pé wọ́n ti dismiss irú ọlọ́pàá bẹ́ẹ̀ lẹ́nu iṣẹ́. Bóyá irú ọlọ́pàá bẹ́ẹ̀, after some years, láti rí pé ó tún ti di commissioner. Ẹni tó pààyàn nípínlẹ̀ kan, wọ́n tún ti fi ṣe commissioner ọlọ́pàá ní ìpínlẹ̀ míì. Irú àwọn nǹkan wọ̀nyí, ó dàbí ẹni pé ó ń ba orílẹ̀-èdè yìí jẹ́ o. Á lọ sílé agbára lókè lọ́hùn-ún. Bá a bá dé, ètò Ojúrí yóò máa tẹ̀ síwájú. Ẹ kú ìkàlẹ̀.